Pàtó fún Jésù lẹ́ẹ̀kan sí. Sókò orí gbogbo pápá wà ní.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ follow wa náà lórí Facebook náà. Ẹ ṣé. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù bí a ṣe fẹ́ receive àwọn Nigerian Army, Nigerian soldier, Nigerian forces. Ibi tó bá wà, may they come in. Ibi tó bá wà, ẹ jẹ́ kán wọlé. A fẹ́ receive àwọn Nigerian Army. We want to receive them. God bless you. We want to receive them. We want to receive them. We want to receive them. Mo ṣe bẹ́ẹ̀ máa pàtẹ́wọ́ ni ìran ni wọ́n wò. We want to receive the Nigerian Army. Máa pàtẹ́wọ́ bí wọ́n ṣe wọlé. You can come in, máa pàtẹ́wọ́ bí wọ́n ṣe wọlé. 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 Demons tremble at your presence. Máa pàtẹ́wọ́ bí wọ́n ṣe wọlé. Hallelujah dáadáa. Ẹnìkan máa ṣàmì ń bí ayé máa fi ọlá fún ọ. Nàìjíríà ìkílódé. Ṣàmì, mo ní ayé máa bu ọlá fún ọ. With great honor, by the Spirit of God in me, I want to celebrate the Nigerian Army, Air Force, Navy Soldier. Lẹ́ẹ̀kan sí, ẹ pàtẹ́wọ́ fún wọn. We welcome you in the name of the Lord Father, God, Son and Holy Spirit. Mo fẹ́ pè wọ́n síwájú bí ẹ ti ń pàtẹ́wọ́. Bí ẹ ti ń pàtẹ́wọ́, wọ́n máa bọ̀ wá síwájú. You're welcome, you're welcome, you're welcome, you're welcome. Ta ló bọ̀? You stop. Ok, iwájú lẹ̀ káwọn, ok. Ó yá, kò síwájú náà ju ibi tó jókòó sí iná lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ṣọ́ọ̀tì ń bọ̀. Ṣé ó nílùú kan tó máa ń gbé wọn wọlé? Gidigidi gbẹ̀ngbẹ̀ng, gidigidi gbẹ̀ngbẹ̀ng. Ó yá, jókòó, máa wo ohun tí ó ṣẹlẹ̀ bí. Máa wo ohun tí ó ṣẹlẹ̀ bí. Ẹnìkan ní sẹ́ wọn wà kó wa àlàáfíà ni o. Wọ́n wá pọ́n wòlíì rẹ lẹ́nu. Ó kárí màmá tó pàtẹ́wọ́ yẹn. Sọ pé Ọlọ́run ṣe mí lẹ́ni àpọ́nlé, wọ́n ṣe mí lẹ́ni àbùkù. Am I to join them? Okay. Bá ń pàtó fún Jésù lẹ́ẹ̀kan sí. Sókò orí gbogbo pápá wà ní.
Màá ní àkàn máa direct wọn, màá wà lẹ́yìn kámẹ́rà ẹ̀. Okay sir, you can come in, sir. Right now, bọ̀.
Ọjọ́ nǹkan ayọ̀ mi wọn ò ní wá mi tì. It's a privilege to be here today just because of our father. By their finger we shall know them. Ẹni tí ọlá tọ́ sí là ń bu ọlá sí. Mi ò rò pé mọ yí bàbá yìí. I'm not sure. It's a privilege for we to be here today to present an award to our father in the Lord. Ẹni gidigidi méje ni wọ́n yàyà mẹ́fà. Ọlọ́run lò wọ́n, Ọlọ́run á tẹ̀síwọ́n tún máa lò wọ́n. Ní agbára Ọlọ́run, ẹ̀dùn ọkàn tí olúkàlùkù bá dé bíbá yìí nítorí pé ẹ ti pé gan sí àgbẹ̀ àṣẹ bàbá wa, Olúwa á múnú yín dùn. Without wasting much of our time, we need to start our program. We are here, as I said earlier, the presentation of the Legend Excellencies and the Peace Award to our Pastor Gabriel Ademola Amusan. We will start right away with the open prayer from our Elder Awoniran, please. Elder Awoniran, please.
Hallelujah. Ní orúkọ Jésù, lágbára jẹ́ Jésù, àti bàbá wa lóko fún ìpàdé òní láti ẹ̀ máa rí àwọn ọmọ bí èmi lè sọ sí owó nípa mi sí ológun ìlú àti. Mo fi sí ológun lẹ̀ at the rank of staff sergeant ní abẹ́ Provost Nigerian Military Police. Mo kọ́ bára mi yọ̀ fún ìyẹn pé mo rí àwọn èèyàn mi nítòkù báyìí. Inú mi dùn pọ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ yóò máa ṣe ààbò fún wa. Àwọn tí wọ́n ti sáà pé wọ́n bọ̀ wá fún wọn ní ẹ̀yẹ tí wọ́n bọ̀ wá pé Adémọ́lá Amúsàgá wọ́n máa ṣe o. Ọ̀rọ̀ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Adémọ́lá Amúsàn ọ̀rọ̀ rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ dúpẹ́ ibi tá a ti bẹ̀rẹ̀ àsìmọ́bí tá a gbé dé. Ní orúkọ Jésù yóò máa lọ sókè sí i. Yóò máa lọ síwájú sí i. Àwọn tí wọ́n wà náà jẹ́ ní àwọn fẹ́ gbé wa ga. Kristi ọmọ ràn wá lọ́wọ́. Èmi sì sí ológun. Mo bọ́ sí kakílẹ̀ pẹ̀lú àpẹẹrẹ tọ́yẹ. Gbogbo yín náà lẹ́ bọ́ kakílẹ̀ pẹ̀lú àpẹẹrẹ tọ́yẹ. Olúwa ò ní dà láàmú. Ẹ̀ ní tẹ ìjọba lójú. Wọ́n bẹ́ẹ̀ bá ti tẹ ìjọba lójú. Àmì kò sí nǹkan kan wá àmì ọ̀la kò láàrú tó bá yẹ. Lẹ́nu kan náà ìwọ́n sì dájọ́ rẹ̀. Ọlọ́run àní jẹ́ kí wọ́n sì dájọ́ mi fún mi. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ jókòó náà tẹ́ wá wo Ọlọ́run Olódùmarè yóò gbàdúrà yín o. Yóò gbàdúrà tèmi náà o tilétilé ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you very much, our Father. We bless you. Àgbáyé dalẹ̀ ẹ̀pẹ́ fún Amare Yeba. Right away, we are going to national anthem, and I will please endure the audience of the congregation to be on the stand as we sing our national anthem. Please.
Without wasting much of our time, we need to introduce ourselves. At least we all came in felicity with our father, and I pray pé ayọ̀ kò ní dínlẹ̀ ẹnì kankan wa. Bible ní ẹni tí èmi yàn ni èmi pè, ẹni tí èmi pè lèmi ṣe ní ògo. Father, hello sir, congratulations, Olúwa ti ṣe ní ògo. It is yours. Yeah. Let me start with calling the name of my oga on seat. I'll start from Colonel Yekini A. Yekini. Colonel Alarape Akinrole. Colonel Odúgbẹ̀sán R. Colonel Tèmítọ́pẹ́ Awóyínká. Captain Akílẹ̀yẹ Tèmídayọ̀. Captain Adeniyi Túndé. Lieutenant Ayẹni Samson. Lieutenant Adébánjọ Ọláwálé. Lieutenant Ògúnsanwó Olúwafúnmilọ́lá. Nigerian Army Bar Brigade Band. Well, Major Adépẹ́lú Olúwatósìn mi ò sí uniform nítorí atọ́kùn làwọn afẹ́ ṣe lónìí. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Without wasting much of our time, we need to go to brief profile of our day and to be done by Michael. Okay. Oh, okay. Yeah, ẹ̀jọ̀ ní ibi tá a wà yìí, a fẹ́ èèyàn kan ọ̀ méjì because ṣe rí àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí ó lè máa jẹ́ òye fún èèyàn kan, ṣùgbọ́n nípa testify, ìmọ́lẹ̀ máa fi ń yé àwọn nǹkan kan, àwọn àkọ́ àṣírí kan máa ń jáde. Tẹlomi lè wò pé kí ni bàbá náà ṣe tí gbogbo wọn pọ́n lé báyìí, kíní kan kíní kan bọ́ mọ́ mọ́ ẹ́ ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́. Mo fẹ́ èèyàn méjì kó wá jẹ́rìí sí bàbá wa, èèyàn méjì, ọkùnrin kan, obìnrin kan.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó báyọ̀ àtàlàfíà gbogbo yín máa délé. Èmi bí ẹnìkan, mo jẹ́rìí sí taratara tọkàntọkàn, especially lórí nǹkan tó ṣe fún èmi òdílé mi. Ọkọ mi parí olódó, wọ́n sọ wá di ẹni tó jẹ́ pé ayé wa wá rírì fún lẹ́yìn àti ilé ẹ̀kọ́ Ìkòròdú ni mo ti wá láti bí oṣù 3 sẹ́yìn. Kò sẹ́ni tó lè sọ wípé àwa rè mọ́. Gbogbo ìjẹta lẹ́yìn sí wà lẹ́kọ̀ọ́ àná, wọ́n wọlé lóru èní pẹ̀lú pẹ̀lú ẹ̀ lórí ayé wa yìí náà ni àwa jẹ́rìí o. Kọ́lọ́wọ́ lọ́jọ́ ní kó má padà lẹ́yìn wọn orí ẹ̀ lèmi fi wá lásìkò òdì lẹ́yìn kọ́lọ́wọ́ gbà fún wọn ṣé o.
Praise the Lord. Ojú bẹ́ẹ̀ lọ, praise the Lord. Ẹ̀yin tẹ́ fẹ́ràn Ọlọ́run yìí pé Gabriel Adémọ́lá Amusan, ẹ fi taratara kí hallelujah kan tí ó bá. Orúkọ mi ní Reverend Káyọ̀dé Owólabí. Tí mo bá ní kí n máa sọ̀rọ̀ lórí wòlíì mi, I wish to call him my prophet. Ìdí ni wípé a gbé kalẹ̀ bíi Jésù fún gbogbo àwọn tí ìrètí ti kọjá. Adémọ́lá ọmọ Amúsàn, òjò ni tí kò sú tó fi rọ̀. Adémọ́lá ọmọ Amúsàn, ọkọ àwọn opó. Adémọ́lá ọmọ Amúsàn, ẹ má bínú bí mo ti mọ̀ sí ni mo ṣe ń pè é. Tí ayé ò yẹ, ṣùgbọ́n tí ayé padà yẹ. Adémọ́lá, ẹ jẹ́ kí n rí ojú ẹ̀. Ọmọ Amúsàn, ẹni tí dá ìrètí padà fún àwọn tí ìrètí wọn ti tán. Adémọ́lá ọmọ ẹni tí ìgbé rẹ̀ kàn déédéé.
Lójijì láìsí àtakò tàbí ẹni tó lè dá dúró. Adémọ́lá ọmọ Amúsàn, ẹ jẹ́ kí n pè báyìí pé ají òkú dìde ni. Ẹ má gbàgbé, Jésù Olúwa ló sọ wípé iṣẹ́ tí òun ṣe àá ṣe jù bẹ́ẹ̀ lọ. Sọ tí mo bá wá pè ní ají òkú dìde, mi ò bá ìwé mímọ́ jẹ́ o. Ṣe ìgbà bẹ́ẹ̀ kí ọmọ máa pọ̀ jù kí má bàa jẹ́ aláṣejù. Adémọ́lá ọmọ Amúsàn Gabriel àti ìyàwó rẹ̀, ṣe rántí ẹ̀? Ìgbà tí Jésù Olúwa kú tó jíǹde, àwọn obìnrin tí wọ́n wá Jésù wá, tí wọ́n wá wo òkú Jésù, áńgẹ́lì yẹn sọ fún wọn pé ẹ̀ ń wá òkú láàrin alààyè. Adémọ́lá, ẹni tí ń sọ ìgbà tí ó ti kú di ọ̀tun ni. Jẹ́ kí n parí ẹ̀ báyìí pé Gabriel Adémọ́lá ọmọ Amúsàn sòkú báyìí. Màá wá fi eléyìí parí ẹ̀. Adémọ́lá Gabriel ọmọ Amúsàn, bàbá jẹ́ pé bẹ́ẹ̀ ní kí ẹ sọ̀rọ̀ ọkọ arúgbó.
Praise the Lord. Praise the Lord. Mo mọ̀ pé tọ́pá ní kí ká fún gbogbo aláyè, everybody máa fẹ́ sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, àrà ò ní pamọ́ wa ní. I said two the other time, but we are in the dispensation of grace. Àánú la rí gbà, oore ọ̀fẹ́ wà. So because somebody begging unto me and he pleaded pé ah, tóun ò bá sọ tinú òun, ah, òun ò ní lè jẹun mọ́tò ń bá délé o. So for that privilege and for that grace, please permit me to call my brother just to come and give a speech about our father. Then.
Praise the Lord. Ẹ mi ní sọ̀rọ̀ púpọ̀, bàbá yìí ti sọ̀rọ̀ tán, Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀. Adémọ́lá Amúsàn, wọ́n ní òjò tí yóò rọ̀ tó ń ṣù. Ẹ yẹ pa ọ, Ọlọ́run pé bàbá yìí. Tí n bá fẹ́ testify sí wíwá tí mo wá bí lónìí, ẹnì kankan invite mi o. Ìwòye àná mo wà lẹ́kọ̀ọ́, mo ti rí wọn sìn kì í ṣe 5 years tí mo ti rí wọn gbẹ̀yìn. Mi ì mọ nǹkan tó gbé mi débi o. Bí mo ṣe ń bọ̀, mo rí wúmà kan ní junction yẹn, mo ní bo ni Gabriel Àjàlá wà? Èmi fẹ́ yà síbi tẹ́lẹ̀, ó ní máa bọ̀. Mo débì, orí mi fẹ́ jábọ́ lẹ̀. Ṣe ayé bàbá yìí, ìgbà tí mo yìí wá bẹ̀ yẹn, máa kọ́ máa ń wá gbà yẹn, máa yẹn bí ó máa ń gbé kẹ̀kẹ́ wá, mo lè jókòó sí lẹ́gbẹ̀ẹ́. Tí wọ́n bá pe bàbá yìí kó wá wàásù, Winners lèmi lọ, àjọbẹ̀yẹ Winners nígbà yẹn, bàbá yìí á máa wàásù fẹ́yàn 10 bí ẹ tó ń wàásù fẹ́yàn 1 million. Wọ́n á máa wọ báyìí ká ẹ wọ bàbá yìí ṣe wọ́n tó máa làwọn tí ó máa èèyàn 10 olódà òní kí bàbá yìí kó wàásù fẹ́yàn 1 million tó tọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fàyè wọn, wọn ò dá mi mọ̀ bọ́ ti ń mọ̀ mí báyìí. Tí n bá sọ̀tọ̀ tá a fi mọ́ra ó fọ́ ni. Ọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ayé, ẹ̀yin ló wá dé tí gbogbo ayé ń wò, ẹ̀yin ló dé tí gbogbo ayé ń sọ̀rọ̀ ẹ̀. Gbogbo gbogbo jẹ́ tó lọ́wọ́, ẹ má jẹ́ dá yín dúró.
Èmi erùpẹ̀ lásán tó ṣe lé nìyàn.
Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lé agbára mi lójú.
Thank you, thank you, thank you. Now, there was need for us to have a brief biography of our father in the Lord. So,
Ẹ jẹ́ kí n lo àǹfààní láti pe Mr. Muhyiddin, nǹkan ò ní sẹ̀mí yín.
Ẹ bá mi ké hallelujah. Ẹ bá mi yin Olúwa lógo. Èmi náà rí níjọ́ kìíní àná. Bàbá wa nínú Olúwa, Alàgbà Gabriel Adémọ́lá Amúsàn, ọ̀pọ̀ arúgbó.
Nínú Olúwa, wọ́n ti ìjáde bọ̀ níjọ́ náà lọ. Àwọn protocols wọn, the same ojú ọ̀nà kan náà tí àwọn protocols wọn tí wọ́n rìn, òun náà ni bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, òun náà ni wọ́n rìn ní ọjọ́ náà. Go slow, súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ kò mú àwọn protocols wọn mọ́lẹ̀ títí tí àwọn protocols wọn tí wọ́n fi lọ níwá síwájú. Àmọ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tó ti wà nínú àkọọ́lẹ̀ wípé Ọlọ́run máa lo bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, ọkọ̀ arúgbó, láti sọ ẹ̀gàn mi di ògo. Láti yí ìgbé ayé mi tó ti di òkú, láti yí padà di alààyè. Mo jẹ́ ẹnìkan tó ṣe pé mo ń mu ọtí líle, mo dẹ̀ ń mu sìgá. Kò sí àwíjàre kankan tí èèyàn lè sọ nípa ilé ìjọsìn Ọlọ́run tí ó lè wọ̀ mí létí. Àwọn protocols wọn ti lọ lọ́gán tí àwọn dé dédé abala bíi tí èmi dúró sí lórí títì express tèmi máa ń dúró sí. Èmi ń ta kájàjà ní express. Mo kó kájàjà yẹn lọ́wọ́, ń pariwo kájàjà, kájàjà, MP player, car Bluetooth, earpiece, kájàjà, kájàjà, kájàjà. Bàbá wa nínú Olúwa, àsìkò tí àwọn ń kọjá sí ní súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn go slow lọ́ba mú ọkọ̀ wọn mọ́lẹ̀. Á èyí jẹ́ ìyàlẹ́nu ńlá. Ariwo kájàjà tẹ́lẹ̀ wá ń pa fún ní àwọn gbọ́ wọn. Arákùnrin, ṣé èèyàn tí orí ẹ̀ pé, tí ọpọlọ ẹ̀ pé lélẹ́yà bí alárùn ọpọlọ? Torí ìrí ìdúró mi kò jọ ti ẹni tí ọpọlọ ẹ̀ pé, ìdúró mi jọ ti alárùn ọpọlọ. Bàbá wa Adémọ́lá Amúsàn wọ́n pè mí, kí lẹ̀ ń tàbọ̀dá? Kájàjà ni. Ṣé kí o sí nǹkan kan tó ń ṣe yín nínú ọpọlọ? Mo ní à pásítọ̀, kò sí nǹkan kan tó ń ṣe mí nínú ọpọlọ. Kódà bẹ́ẹ̀ ṣe wà yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo lè pa yín. Ó wá gbọ́dọ̀ yẹn wá jẹ́ ìyàlẹ́nu ńlá sí bàbá wa nínú Olúwa. Wọ́n ní ìyàwó yín ń kọ́ àtàwọn ọmọ yín? Mo ní léwu ìfẹ́yàwó rí nínú ayé, kò sì tí ì sí ìdánilójú pé màá fẹ́ yàwó. Bàbá wa nínú Olúwa ní kí ni mo gbọ́ bẹ́ẹ̀ sọ wọn ta ó nídìí tí mo fi fọ wéèsì yẹn. Mo ní èmi gẹ́gẹ́ bí ẹnìkan bí mo ṣe wà yìí, mo ní bí obìnrin tó bá pé tó pé tí obìnrin tó bá sí òwò rẹ̀, mo ní mo ò lè kí orí mi bọ ìwò náà débi-débi nǹkan ọmọkùnrin mi. Mo ní kò sí ìdánilójú pé èmi ò fẹ́ yàwó nínú ayé o. Kí má fa ọ̀rọ̀ gùn, bàbá wa nínú Olúwa wọ́n ní ẹ wà chọ́ọ̀chì ọ̀dọ̀ mi o níjọ́ Sunday. Mo ní màá wà gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe lẹ́yìn tí kò dí ọkàn mi. Mo kàn sí àdéhùn yẹn lórí àwọn asán. Ah, bàbá wa nínú Olúwa ní ìyá rẹ àti bàbá rẹ ń kọ́. Mu ní à ìyá mi àti bàbá mi, ẹ má jẹ́ ká fa ẹ̀mí ọ̀rọ̀ gùn. Ìyá mi ó kọ bàbá mi lẹ̀, which is divorce between Husband and wife. Mo ní ìkọ̀sílẹ̀ tí ìyá mi kọ bàbá mi sílẹ̀ yẹn, mo ní ìkọ̀sílẹ̀ yìí ló wá ṣe okùnfà ìrìn àjò ayé bàbá mi tó dàrú, tó tún ran ti àwa ọmọ lọ́wọ́. Àánú mi wá ṣe bàbá wa nínú Olúwa. Wọ́n ní ọ̀nà wá sí ìjọ mi, wá sí ìgbàlà. Bàbá wa nínú Olúwa, wọ́n fún mi ní owó níjọ́ tá à ń sọ̀rọ̀. Mo ní bàbá wa nínú Olúwa, owó bẹ́ẹ̀ fún mi yìí kò túmọ̀ sí wípé kí n wá sí ṣọ́ọ̀ṣì o. Bàbá wa nínú Olúwa ní ẹ̀yin ẹ sáà wá. Mo ní bàbá ń bá rí ibẹ̀ wá ni pé èmi tẹ́ ń wò yìí, mo ń mu ògógóró àti sìgá kí n tó wá sí inú ìjọ yín, ń ti mu rẹ́kẹrẹ́kẹ́ ògógóró àti sìgá o, ń ti mú yóò bá tán. Àmọ́ ṣé ògógóró àti sìgá tí mo mu yìí, ṣé kò ní máa rò sí ní nínú church? Bàbá ní kí n wá, kò lè rò sáwọn, kí n sáà wá. Mo ṣàdéhùn pé máa wá, àdéhùn orí àwọn lẹ́yìn tí ò ti ọkàn mi wá. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì láàárọ̀ kùtùkùtù, àṣé bàbá wa nínú Olúwa bí wọ́n ṣe gbé fóònù sí mi lójú, àṣé wọ́n ti fídíò gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Àṣé bàbá wa nínú Olúwa wọ́n ti mú gbogbo fídíò mi, wọ́n ti sẹ́ndì ẹ̀ sí orí afẹ́fẹ́, gbogbo àgbáyé ní wo gbogbo ìtẹ́lẹ̀ àti bàbá wa nínú Olúwa jọ sọ. Lọ́ba di ní àárọ̀ kùtùkùtù, àwọn ọmọ ní búrẹ́dì tí a jọ ń ta ọjà ní Títì Express, táwọn ta búrẹ́dì gẹ́gẹ́ bí èmi ṣe ta káàjájà, wọ́n bá pè mí, wọ́n ní wòlíì ìránṣẹ́ Ọlọ́run tó pè ọ́ lánàá tó ní kó wá sí ṣọ́ọ̀ṣì òun ní ọ̀la Sunday, yáa rí wípé ọlọ ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ rẹ̀ o. Mo ní kí ni mo fẹ́ lọ sí ń bẹ̀? Ó ní kí ló lókòókò fẹ́ lọ sí sọ, kò pọ́sibù. Ah, wọ́n ní kí n lọ o. Wọ́n ní Ọlọ́run fẹ́ lo wòlíì yẹn láti ra ọkàn mi padà ni. Mo bá ṣàdéhùn, mo ní ń lọ. Wọ́n ní lọ o, sọ ma pé wòlíì yìí tó fún ọ ní owó pé bóyá owó tẹ̀ ìwọkọ̀ o lè má sí owó tó fún ẹ yẹn ló tàbí ti torí ti owó tó fún ẹ yẹn, make sure kó lọ. Mo ní mo ti gbọ́. Mo tún sọ ní ọ̀rọ̀ orí àwọn fún àwọn èèyàn náà. Nígbà tó di ìjọ kejì yẹn tí àwọn ọmọ oníbúrẹ́dì yẹn tí wọ́n tó gbà mí nímọ̀ràn pé mo gbọ́dọ̀ wá sí ṣọ́ọ̀ṣì bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn. Nígbà tó di ìrọ̀lẹ́ ní nǹkan bíi after 5, bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn wọ́n bá gbéra tìtọ́rù mi déédéé ibi tí mò ń dúró sí, tí mo ti ń kó káàtàjà lọ́wọ́, tí mo ti ń ta káàtàjà yẹn, wọ́n kà tó balẹ̀ síbẹ̀ ni wọ́n bá tó rí ọlọ́pàá. Bàbá yìí o, nǹkan kan fẹ́ dá wọn mọ̀ torí ọkọ̀ red ni wọ́n lò níjọ́ àkọ́kọ́. Nígbà kejì yẹn ó jẹ́ ọkọ̀ white. Àmọ́ gẹ́gẹ́ bí ojú ọ̀nà pé ẹ tí mo rí lánàá ó rèé, ojú mi ò lè tàn mí jẹ. Mo kí àtàpọ̀nlé pàpọ̀nlé tọ̀wọ̀tọ̀wọ̀. Kí wàá ní ó bà mí lẹ́rù nínú ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run sọ nínú ìwé mímọ́ rẹ̀, èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú. Ìjà jẹ́ mọ̀ pé àkókò tí bàbá wa nínú Olúwa tí wọ́n dé ní ọwọ́ ọ̀rọ̀ lẹ́jọ́ náà, gbogbo ògógóró tí mo ti mu ní àti àárọ̀ ó ti ká kúrò ní ojú mi. Torí pé tí ògógóró Yorùbá ti ká kúrò lójú mi, kò sí ìwàásù tí bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, kò sí ìwàásù náà tí a lè wà fún mi o, mi ò lè tẹ̀lé wọn. Àmọ́ ọpọlọ mi sẹ́tù ní mọ́mẹ́ǹtì yẹn, mi ò tí ì mu ọtí kankan. Ojú mi dẹ̀ wálẹ̀ ní àkókò yẹn, mi ò tí ì mu ọtí kankan. Bàbá wa nínú Olúwa ní sọ̀rọ̀ láti pa ẹ̀yin lẹ kọjá lánàá bẹ́ẹ̀ ní kí n wá chọ̀ọ̀chì yín lẹ́ fún mi ní owó. Mo ní wọn rántí. Bàbá wa nínú Olúwa ní gẹ́gẹ́ bí èmi rò ó, gẹ́gẹ́ bí ọpọlọ àgbàlagbà, wọ́n dọ́gbọ́n tàn mí Wọ́n ní bọ́dá alágbájá, ẹ wọlé nu ọkọ̀ kẹ́ ẹ fi opportunity yẹn mọ church ọ̀dọ̀ wa lẹ́nìí. Ṣé bọ́lá Sunday tẹ́yìn bá ti mọ church ọ̀dọ̀ wa lẹ́nìí, kò ní jẹ́ tuntun sí láti mọ ibẹ̀ lọ́la yẹn o. Tá a bá lẹ̀ ti dé church ọ̀dọ̀ wa, ti bá ti gbé yín débẹ̀, tẹ́ ẹ ti mọ bẹ̀, màá tún fi ọkọ̀ gbé yín padà sí ibi ìbàyí padà, tẹ́lẹ̀ mọ́ ta ọjà yín lọ padà. Àṣé àlùmọ́ express tí mo ti ń tajà. Bọ́lá tí bàbá wa nínú Olúwa tí wọ́n gbé mi dé church, wọ́n ti ẹ̀rọ oúnjẹ fún mi lójú ọ̀nà. Mo ní bàbá wa nínú Olúwa, ọlọ́únjẹ kọ́ ló bá mi. Àní bí ń ṣe jẹ́ èèyàn. Meanwhile, tó túmọ̀ sí wípé èmi ò mọ̀ wípé áńgẹ́lì Ọlọ́run ẹni wòlíì ti bá mi sọ̀rọ̀. Wọ́n máa lóúnjẹ fún mi. Ǹjẹ́ ń jẹ́ yẹn nínú ọkọ̀ o. Nígbà tá a dé chọ́ọ̀chì làbá jókòó. Dáàbò bàbá wa nínú Olúwa, pásítọ̀, wọn làwọn ń bọ̀, wọn làwọn fẹ́ sáré jáde wọ́n. Àwọn protocols wọn ní ẹ bá ní, à arákùnrin, à o ti rà àánú gbà. Ó ń ṣe mí bí àlá. Mo wò pé ṣé kìí ṣe pé mo ti bọ́ sí ọwọ́ àwọn 419. Wọ́n ní bọ̀dá ẹ jẹ́ jẹ́ yìí, mo jó oúnjẹ yẹn. Nígbà mo jó oúnjẹ náà kọ̀ pẹ́ sígbà yẹn, bàbá wa nínú Olúwa dé, Pásítọ̀ Adémọ́lá Àmúsàn. Wọ́n ní bọ̀dá bó ní sẹ́ ti jó oúnjẹ yìí. Kìíní yẹn dẹ̀ kọ́ náà sí bàbá wa Pásítọ̀ Adémọ́lá Àmúsàn. Tí ọ̀la tí bàbá bá rí yín, tẹ́ ẹ bá rojú kókó, bàbá ní ṣé ẹ ti jẹun? Bàbá wa nínú Olúwa òfin ebi pààyàn ní o. Yóò bá sì pọ̀ sọ̀rọ̀ mọ́ pòwe. Bẹ́ẹ̀ ni bá kú òun sọ ẹ́. Iṣẹ́ náà kù ṣe. Ẹ bá yín náà lógo. Bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Adébọ́lá, áńgẹ́lì Ọlọ́run, ó kọ́lé fún mi. Ó ṣí ṣọ́ọ̀bù ńlá, ṣọ́ọ̀bù aláràbarà. Okòwò tí ìyá mi àti bàbá mi ò lè dá mi. Okòwò tí ẹbí mi tí wọn ò lè dá mi. Ẹ bá wọ̀ ọ́ kẹ́bí mo ṣe náwó yìí. Ṣọ́ọ̀bù tí bàbá wa Adémọ́lá Amúsàn kọ́ fún mi lẹ́wọ́ yìí. Phone accessories, chargers, èmi tí mò ń kó ká charger yọ owó mẹ́ta lọ́wọ́. Mo wá di ẹni àti charger ńlá lé àti earpiece o àti gbogbo phone accessories pátápátá. Gbogbo ẹ̀rọ kúrò sọ́ọ̀bù ìjẹ́gbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ẹ̀dá ṣe é lọ. Ẹ wá wò ó. Inú Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel City ní là ń pè bíbá yìí. Nítorí pé ó dídí ìlú ńlá kan lórí àgbàlá yìí. Fẹnukọ́ tètè bọ̀lùkọ́, ó dídí ìlú ńlá kan ẹnìnú àgbàlá káwá yìí. Ìdí ẹ̀ la fi pè ní Àgbàlá Gabriel City. Inú àgbàlá yìí náà ni bàbá wa Adémọ́lá Amúsàn ni wọ́n tó kọ́ ní alárànbarà fún mi sí. Ilé náà tó wá tó jẹ́ customized building. Gbogbo àwọn aráàlú òyìnbó, gbogbo àwọn abroadis pátápátá, nígbà tí wọ́n wo ilé tí bàbá mi nínú Olúwa Adémọ́lá Amúsàn, tí wọ́n wo ilé tí bàbá wa Adémọ́lá Amúsàn kọ́ fún mi, wọ́n ní irú pátá ilé yìí gangan. Wọ́n ní ọyá ẹnìkan náà ọyá bò náà kọ̀ fún ẹ, ẹnìkan yìí náà kò fẹ́ láti ilé ìfẹ́ yẹn wọ́n láti gbà wọ́n láti ẹ̀fọ́. Gbogbo wọn ni wọ́n ti fẹ́ ní bàbá wa Adémọ́lá Amúsàn ní wọ́n ti fẹ́ bá kọ́ irú ilé mi nìkan. Wọ́n dá ní irú ilé mi làwọn fẹ́ kọ́ tí ẹ̀yìn ọ̀kẹ́ ṣe mí bí àlá o. So fún ìdí èyí, ẹ gbọ́. Bàbá mi nínú Olúwa, Pásítọ̀ Adémọ́lá Gabriel Amúsàn, ẹ lò 150 years.
Lórí afẹ́fẹ́ yẹn, Facebook. Ẹni ẹ̀kọ́ béèrè ẹni who is nǹkan ò ní sẹ̀mí ẹ̀. I am the one. And I get the word from our father, Pastor Gabriel Ademola Amusan.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Mr. Muhyiddin. Ẹ pé bí wọ́n ṣe sọ gbogbo ẹ̀, a ò lè sọ tán nínú nǹkan tí.
There's going to be an award for our mommy and our daddy. Before that time, there's going to be a speech from our chairperson over here. But right now, our military officers want to display for a few minutes. Thank you.
You, thank you, thank you. Praise the Lord. This award will be sent by Colonel Ogubese.
Everybody say hallelujah.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú mi dùn, mo jẹ́ ọmọ Ọlọ́run. Inú mi dùn pé mo jò ní bàbá. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Mo kí gbogbo ìjọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí ìjọ yìí tó ti bẹ̀rẹ̀. Níbi ìkan ló fẹ́ fi sí o. Ìjọ yìí ó máa gbòòrò bíi ti sinagogu, bíi ti rìdíì, bíi ti ní káàkiri àgbáyé ni wọ́n mọ̀ ìjọ yìí. Mo bá màdàmú wa, Mrs ìyáàfin wa, Pastor Mrs Amusan, mo bá yín dúpẹ́. Ní tí ọkùnrin bá ń ṣe rere, àtọ̀dọ̀ ìyàwó ẹ̀, tí ọkùnrin náà bá tún ṣe dáadáa míì, látọ̀ lọ wá sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ṣùgbọ́n mo bá yín yọ̀, bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tá à ń sọ̀rọ̀ award yìí tí a ṣe méjì lé lórí, ọgbà àwọn àwọn pé Pásítọ̀ Amusan kò dá dúró, ó ní ẹnìkan tó ń kìlẹ̀ yìí ẹ̀sìn máa lọ àní mo dúró tiẹ̀. Ìgbọ́n bá ṣe wàhálà lọ́wọ́ àti àlẹ́ ẹ̀pẹ̀lẹ́ káàbọ̀ tó wọ́n sẹ́yìn gbogbo tó ṣe gbogbo ẹ̀. Ó ti ẹ̀tẹ̀ bẹ́ẹ̀ má tẹ̀ sí sọ̀rọ̀, ẹ kọ́kọ́ jẹun lọ́kọ́ yìí kọ́kọ́ balẹ̀ ẹ̀ pé inú àdùn. Tí èèyàn bá ń ṣe nǹkan tí ò bá rẹ́ni lákẹ̀kẹ́ mọ́ òun, ìrònú tiẹ̀ ó máa pín síbẹ̀ yẹn ni. Ṣùgbọ́n tó bá gẹ́ tó ṣàkọlé òun, ìrònú yẹn máa ronú gbogbo nǹkan ẹ̀ máa lọ déédéé ni. Tó bá ro nǹkan méjì lẹ́yìn ìgbà tí ìgbà máa inú ẹ̀ dùn láàárọ̀ lásán sẹ́ẹ̀sì mẹ́ta mẹ́rin owó tó ti mọ́ tó bó ṣe máa lọ nìyẹn. Màdàmú bá yọ̀ bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà tá a sọ̀rọ̀ ní ẹ jẹ́ ká kọ́ sọ̀dọ̀ màdàmú, ká kọ́ ti dọ̀dọ̀ ká kọ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé yes, gbogbo bí pàṣẹ àti ìjọba bó ṣe jẹ́ ìyàwó ẹ̀ lẹ́yìn Ọlọ́run ló lórí kì í lágbára ti Ọlọ́run, àbúrò ní ṣẹlẹ̀ sí mọ́. Gbogbo àbúrò tó ti ṣẹlẹ̀ tó ìyẹn ti rí kọjá ẹ̀ ní láburú mọ́ láti sí lọ títí títí tẹ́ máa dàgbà tẹ́ máa fi darúgbó tó lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ayọ̀ ló máa rí. Ẹ pásítọ̀ wa báyìí náà dúpẹ́. Ẹ ṣe ìkọlẹ́nu ọjọ́ 3 yìí tí bá dé tẹ́lẹ̀ tó 100 years, ẹ̀yin máa lọ 120. Ẹ̀mí gígùn àti àlàáfíà ara ẹ̀jẹ̀ máa fi bẹ́ẹ̀ ṣe ga tó tí gbogbo àgbáyé tó mọ̀ ìwọ̀n nímọ̀ ìṣàkóso. Mo fẹ́ gba ìyọ̀ǹda láàrin gbogbo ìjọ pé mo fẹ́ present màmá wa ní award, ká tó gbé award fún bàbá wa.
Congratulations. Ire yín náà dé o. Á tó akọ ẹ̀yìn náà. Congratulations. Ẹ bá dé àwọn àjẹ àjẹ yóò o. Àtúndì lọ́lé o. The next on the list here is the presentation to our Father in the Lord. Amen. The man of the people. Ọkọ opó, ọkọ arúgbó, ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni ẹ̀mí mímọ́, ọmọ òrukàn, bàbá ọmọ òrukàn, Ìdùnnú àwa, ayọ̀ wa, ìgbẹ́kẹ̀lé wa, alágbàso wa.
Bàbá ọmọ òrukàn.
It is well. Now this will be done in the person of my able council, area council chairman, in the person of Colonel Yekini Akita.
Ẹ jẹ́ ká sọ èdè abínibí náà. A ti sọ èdè elédè tí wọ́n fi kọ́ wa, tí wọ́n fi tá a fi ń lò gbà. I want to appreciate God Almighty as well. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run ní ilé ayé bàbá wa Pastor Gabriel. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa.
The reward ká tó dé ọ̀dọ̀ Ọlọ́run, ayé láti máa gbà. Ọjọ́ tó bẹ̀rẹ̀ òun ní bí àná. All what he has passed through in his life, ó ti fàfi, ó ti di àfihàn. Ìdí nìyẹn, ẹ má wà surprise o pé ní why tó fi ń ṣe lé, why tó fi ń help, why tó fi ń ṣe kínní. Ẹni tó bá ti jìyà láyé kò ní fẹ́ kẹ́ni kankan jìyà. Because n tí ojú ẹ̀dá bá rí, kò ń ṣe not until you are 1 million years, but n tó ti rí òun ló máa fi wò ó pé ní ha, ayé pé ẹgbẹ̀rún, not fún méjì, ayé pé ẹgbẹ̀rún, but ibi tẹ́lẹ̀ bá rí mọ́. Ẹgbọ́n àjẹká fẹ́ àkókò ṣòfò abá bàbá wa dúpẹ́. Ìwọ náà tó bá mọ̀ pé irú eléyìí wù ẹ́, má ṣe dáadáa, má dúró dẹnìkan, má dúró ẹgbẹ́ bóyá jẹ́ kí wọ́n dúpẹ́ fún mi. Ọlọ́run kó máa retí ọpẹ́. Ọlọ́run ló fà yọ. It's not the only person. We have a committee that decide yearly award ni fáwọn tí Ọlọ́run bá rán. Ọlọ́run bá rán ni, you don't do it alone. Àwọn tí Ọlọ́run bá rán ló máa gbà yí pé ní Ọlọ́run ló rán mi and I must do it. He's doing it without looking back. Ọlọ́run lè sọ lẹ́sàn. Èyí tó hàn síta làwa rí, èyí tí ò hàn síta tọ́lọ́run ṣe fún lábẹ́nú ní dáadáa kọ́. Ẹni tó bá fẹ́ ṣe dáadáa, ẹni tó bá wá dáadáa, kó máa ṣe dáadáa. Ìdí èyí, àbáyé dúpẹ́ fọlọ́run. Yorùbá ni ẹ máa wò pé bóyá pé kí ni kò àyè sí àdúpẹ́ fọlọ́run ṣá, àbáyé dúpẹ́ fọlọ́run. You might look young, àgbàlagbà lọ́lọ́run bá yín. Àìmọye àwọn tí ò tó yín, àìmọye àwọn tó dàbí yín, àìmọye àwọn tó jù yín lọ, Ọlọ́run ò fún wọn ṣe. Wọ́n wá agbára pé Ọlọ́run fún mi ṣe bọ̀ lọ. Irọ́, ẹni tá a bá fi rán ló máa ṣe. God bring you from nowhere. You never thought of this in the last 10 years, last 20 years, but you are here today. Ọlọ́run ni, not èèyàn. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ọlọ́run rí yín. Ọlọ́run ló máa polongo yín, kò ń ṣe èèyàn. Èyí tí èèyàn bá ṣe ìwọ̀nba ni. Tá a bá ṣe for this, tá a bá ṣe débi fence yẹn, àlà àti débi fence á dúró. Ọlọ́run ò láàlà títí ayérayé ni. Àwa bá yín dúpẹ́, àdẹ̀bára wa náà dúpẹ́ ipe ẹni tí ó mọ iyì Ọlọ́run, ẹni tó ń pọ́ Ọlọ́run lé, tó ń ṣàánú ẹ̀dá, àwa náà ronú kan láti appreciate ẹ̀ títí láéláé ni. Both home and abroad, I knew bí wọn sí pẹ̀lú wa, you will post it. We are before the camera. I knew àwọn èèyàn á máa wá wò ó. Ìmọ̀ ẹ̀yin kan bẹ́ẹ̀ bá jókòó nínú ilé, "Ah, ó yẹ kí n ṣe jù báyìí lọ, ó yẹ kí n ṣe jù báyìí lọ." You have not done anything, you have not even started. Ọlọ́run á gbé yín kọjá ibi tẹ́ ẹ̀ lérò. Let me use the opportunity torí àfòyín ní àbọ̀ àfàyín yọ láàánú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sọ pé èmi ni ẹmú, ẹmú ni, ẹmú ni. Ẹni tọ́lọ́run bá mú làwọn máa mú. We are so less know. So àwa a máa take decision. So ẹ kú oríire, àwa náà dẹ̀ kú oríire pé ní amọ̀ yìí, Ọlọ́run dẹ̀ mọ̀ yìí, but Ọlọ́run kó mọ̀ yìí ju báwa ṣe mọ̀ yìí lọ. Àfihàn àti nínú àwọn náà fi tọrọ kí Ọlọ́run ó má da yín dúró lébi tẹ́ dé o, kó túbọ̀ gbé yín ga. Ahẹ́ gbogbo àwọn tó ń tẹ̀lé yín náà, Ọlọ́run kó má fi yín kú wọn, kó má fẹ́ wọn náà kú yín o. Ẹ lágbájá lọ́wọ́ ẹ̀ tí wọ́n á dàbá ìkò ní ṣe ti yín bẹ́ẹ̀ o. Ẹ ṣe mọ́ àdúgbò ẹ̀gbọ́n. Let me use the opportunity to present the award. This award, once in a year, you are the one for 2023. May, before that, eléyìí ẹ rí i pé ní couple for some weeks back, ẹni tó bá ń ka pépà ẹ ti rí i pé níta ṣe kò ń ṣe homicide àti publish ẹ̀ sí almost five daily paper ẹ̀fà newspaper in Nigeria, gbogbo ẹ̀ ló wà nínú bíbá and as some other documents tá a fẹ́ gbé fún bàbá wa, wọ́n máa kà, wọ́n máa digest. Ọlọ́run á fún wọn ṣe ojú rẹ̀ ní tì. Award gangan òun lè a máa hókun ẹ̀, gbogbo ayé gbọ́dọ̀ rí ìjà fún yín. Ẹ̀ńṣẹ́ ní ẹ̀ńṣẹ́ ní ẹ̀yìn ẹ̀ńṣẹ́ ní tá à ń gbé pamọ́ wọ́n ṣe mọ̀ a gbọ́dọ̀ pọ́n yín lè. We don't just expose it to the whole world bóyá pé kí ni, but you will do that yourself. Ẹ wò tí wọ́n gbélé mi lọ́wọ́ o, ó tọ́ sí mi ni wọ́n.
Fún mi, èmi kọ́ ni mo fúnra mi. Nígbà tá a bá ẹ̀ gbé wa gbogbo a máa fi ya fọ́tò, everybody will see it. So.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe, ẹjẹ́ ká pàtẹ́wọ́ bí wọ́n ṣe ń ṣe nǹkan náà. Ọ̀yá. Bàbá wa lórí wa ti fi sọ́jà. Bàbá ìyàgbé sí wọn o. Ní ìyájú sí sójà o. Wow! Wow! Wonderful! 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 Wow! Ṣé ọ̀rọ̀ Pastor Gabriel Adéyẹmọ Amusan? Wow! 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 Nínú ẹ bá lọ pàtẹ́wọ́ pàtẹ́wọ́ kò dìde tó celebrate bàbá, celebrate bàbá, celebrate bàbá, ẹ celebrate bàbá. Ìyá, wow! Wow! Mọ̀mí bí o, owó ọ̀tún àtòsí. Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
Order of photograph by the Nigerian League. After this order of photograph, there's going to be entertainment from the Army Band, in which we are going to dance with our dad. I hope you are here with your dollar and pound.
Yes.
Yeah, it's allowed, it's allowed. Ah, so this crisis of money, mọ́, tàbí owó ti wá sí i. You are going to dance, display, and God will surely celebrate you.
Wọ́n ní daddy máa jó nísìnyí, gbogbo àwọn ènìyàn pátá á dìde láti wá yé wọn sí pẹ̀lú owó ni o. Bó bá tó àkókò ẹ ṣe kí daddy lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyá Kọ́nẹ̀ Gabriel Adébọ́lá Amúsàn. It's now Kọ́nẹ̀. Pastor Kọ́nẹ̀ Gabriel Adébọ́lá Amúsàn JP.
Praise the Lord. Praise the Lord o.